Mo kí gbogbo ẹbí, ará, gbogbo àwa ọmọ bíbí káàárọ̀ òjíire láti orí aṣíwájú nínú ètò ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, torí ọmọ bíbí inú káàárọ̀ òjíire ni wọ́n, Professor Yẹmí Ọ̀ṣínbàjò, igbákejì olórí orílẹ̀-èdè wa. Orí ńláńlá ní gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire rí gbà ní ọ̀dọ̀ Ọlọ́run tí wọ́n fi ń ṣe ojú wa ní ètò ìjọba. Mo kí gbogbo àwọn gómìnà tí wọ́n wà níbí. Láti má gba àkókò, a wà níbí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run Olódùmarè àti ẹ̀sìn ìdálẹ̀ ilẹ̀ káàárọ̀ òjíire tí ó fún ikú bàbá yèyé, torí wípé Ọlọ́run Olódùmarè ló kẹ́ wọn, ó fún wọn ní oore ọ̀fẹ́ méjì. Oore ọ̀fẹ́ kìíní, wọ́n jọba. Oore ọ̀fẹ́ kejì, wọ́n tún jẹ ọjọ́ orí pẹ̀lú ẹ̀. Ọlọ́run Olódùmarè, òun ló kẹ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè gẹ́gẹ́ bí àrólé Oòduà tí Ọlọ́run kẹ́ èmi náà tí mo jọba. Ṣùgbọ́n ọjọ́ orí tí àwọn jẹ, mò ń fi tọrọ fún gbogbo ládéládé àti gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire pátápátá, torí ẹni tó bá jọba tó tún jọjọ́ orí pẹ̀lú ẹ̀, oore ńláńlá ni ó rí gbà. Mo wá fẹ́ kí gbogbo wa dìde, ẹni tó bá fẹ́ tó àgbà kó bá mi dìde, kó bá mi fún ikú bàbá yèyé ní ọ̀wọ̀ yìí, torí oore ọ̀fẹ́ ni wọ́n rí gbà láti jọba, láti sì jẹ ọjọ́ orí. Ẹ bá mi ké kábíyèsí lẹ́ẹ̀mẹ́ta. Kábíyèsí o, kábíyèsí o. Ní agbára Ọlọ́run Olódùmarè, ẹ jókòó, gbogbo wa la máa dàgbà, la máa dògbó o. A ò ní kú sọ́nà bí èéfín o. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa ẹni tí Ọlọ́run Olódùmarè lò wọ́n fún ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Ọlọ́run Olódùmarè á jẹ́ kó pẹ́ fún wa o. Mo tún wá kí olóríire gómìnà, gómìnà kò ṣẹlẹ̀ rí. Wọ́n sọ nǹkan kọ̀ọ̀kan wípé àwọn náà rí oore ọ̀fẹ́ gbà, kò sí èdè àìyedè fún odidi ọdún 8 tí àwọn fi ṣe ìjọba. Ọlọ́run Olódùmarè tó jẹ́ kẹ́ fìtàn lọlẹ̀ báyìí, Ọlọ́run Olódùmarè á jẹ́ kẹ́ pẹ́ o. Lórúkọ gbogbo orí adé tó wà ní ìkàlẹ̀ ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, àwa náà a máa dá sí i pẹ̀lú mílíọ̀nù 1 láti ra ìwé tí a máa pín káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire pátápátá. Ọlọ́run Olódùmarè á bá wa lọ́ra ẹ̀mí yín o. Ẹ ó pẹ́ ní orí oko baba ńlá baba yín o. Ẹ ó máa mọ̀ ọ́ ṣe o. Ìdùnnú tí gbogbo wa tá wá bá yín yọ̀ lénìí, a ò ní fìbànújẹ́ dé ilé wa o. Gbogbo wa la máa padà sí ibi tá a ti wá pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ikú bàbá yèyé, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yín. Ọlọ́run Olódùmarè á jẹ́ kẹ́ pẹ́ fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àwa ọmọ bíbí Oòduà lápapọ̀. Oòduà á gbé gbogbo wa o. Ẹ ṣé, mo dúpẹ́.
Kábíyèsí o.
Ẹ bá wa ṣe kábíyèsí o fún Ọ̀nìrìṣà.
Kábíyèsí o.
Lẹ́ẹ̀kan Sí kábíyèsí fọ́ nírìṣà.
Kábíyèsí.
Ọyẹ bá ń dé ládé òkú kan o.
Kábíyèsí o.
Ẹ ṣeun.
Mr. Vice President, Your Excellencies, distinguished guests, ladies and gentlemen, at this point in time, I'm going to ask the ushers to load their trays with the books and go round to collect donations as well as sell the book. As well as sell the book. I'm aware that a chief of the old block
Ah, kábíyèsí, ó yá, ẹ máa bọ̀ lókè àti gbogbo àwọn ọlọ́lá wa gbogbo tí wọ́n wà pẹ̀lú yín. Òkè ń bí ni kéèkì wà. Kábíyèsí, ó yá o láti wá gé cake pẹ̀lú vice president àtàwọn governors àti bàbá wa Ọ̀ọ̀ni àti Olú of Warri. Ká tètè ṣe. Our mother, the Iyalode of Yoruba land, Chief Mrs. Alaba Lawson.
That when everything was a little bit upset for me at my homestead in Ogun State, he stood for justice. Baba, mo dúpẹ́ lọ́wọ́ yín lénìí. He stood for justice and made me to be proud to be a woman. Kábíyèsí, you are blessed. Wisdom of Solomon. So many have been said about you. You can see the powerful people behind you, your hand on the knife, Kábíyèsí. The vice president and everybody, just let them know that they love you. And we are going to count 80. 80 we are going to count because you are there for us. So Kábíyèsí, our Vice President, Your Excellency, Governor for your state as well, Governor of Kano State, everybody, the chairman of today, can we cut with Baba? 76, 77, 78, 79, 80.
Happy birthday to you.
Happy birthday
to you. Happy birthday to you, Baba. Happy birthday to you.
May the good Lord hip, hip, hip.
Hooray.
Hip, hip, hip.
Ọlọ́run tó dá wọn òkè yìí gbàgbé ẹ̀yìn ni wọ́n fi ọpẹ́ ẹ̀wọ̀n fún. Ọlọ́run tó dá wọn òkè yìí gbàgbé. Ẹ tóbi o, ẹ tóbi. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa. Welcome, welcome, Mr. Vice President. You are welcome to Oyo State. Welcome, welcome, Mr. Vice President. You are welcome to Oyo State.